Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òṣì yẹn ló máa ń sọ tatata, òun ló ọkọ ẹ máa ń tatata o.
Mo kí gbogbo lé o, mo kí gbogbo lé.
Deborah, Bó o ní?
Mo kí gbogbo in comment section. Apology accepted. Wọ́n ti ń bẹ̀ mí ní comment section. Apology accepted, máa sá ẹ ṣé, mo dúpẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni latest now? Kí ló ń ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Kàrímọ́ ni Kàrímọ́ là ń.
Mo lọ lọ látàárọ̀.
Wọ́n fún mi ní notification. Mo kàn ní kí n wò bóyá wà live. Mo kàn ní kí n wò bóyá wà náà láyìn. Mo bá rí yín, mo ní àìsàn wà lọ́la, mi ì dẹ̀ rí notification.
Irọ́ ni. Irọ́, látàárọ̀ tí mo ti wà lọ́nà.
Mi ò rí notification.
Sister
Mo kàn ní chat ní. Mo ní kí n wọ TikTok wò kí
Follow. Ó yá, unfollow mi, unfollow mi, kó wá follow back. O mọ bá ṣe máa ń ṣe lórí Facebook.
Okay.
So unfollow me and follow me back. So àwa fún ẹ ní option kó turn up your notification.
All right, sir.
So kí ló ń ṣẹlẹ̀? Ṣó wà?
Ẹ̀yin ni mò ń bèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀.
Kàrímọ́ ló ń drag wa.
Kí ló lòún rí?
Well, kí ló rí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò rí nǹkan kan, kò ní nǹkan kan lọ́wọ́, kò ní nǹkan kan tó lè help justice lọ́wọ́. Evidence no babu. Òun gan ṣẹ̀ ń wá evidence káàkiri ni. Òun kò ní evidence. Tí Kàrímọ́ bá ní fídíò bíi tí Wùnmí ti tí common video bíi tí wọ́n ti gbé mobile lásán láti jọjọ́ yìí, ó máa ti jùlẹ̀, íńtánẹ́ẹ̀tì àti bàjẹ́. Òun gángan ṣẹ̀ṣẹ̀ ń wá ẹni tó máa gbà lọ́wọ́ ẹ̀ báyìí ni. Òun gángan ó ṣẹ̀ṣẹ̀ ń wá ẹni tó ní information lọ́wọ́, ó wá ń fowó wá information káàkiri. Ó bá ní ká fòkà níṣó.
Kí ló wá la ṣe? Kí ló la ṣe fún
Ó ń ṣe show fún mi, ó ń ṣe show fún ìyá ẹ̀, ìyá ẹ̀, ìyá tí ò ṣe é rí, ìyá ẹ̀, ìyá játijàti tó bímọ òṣì.
Bọ̀dá mi, ẹ jẹ́ explain fáńtì Debbie s ní.
Hold on, hold on, ọjà kó tó explain.
Ẹ mọ̀ mú mi yín.
Hello.
Mr. Latisne.
Ma.
Ẹ mọ ohun tẹ máa ṣe fún ni tẹ́ ẹ bá fẹ́ dá lóhùn. Ṣe láwọn show tó ṣe fún yẹ ẹ, bó ṣe sọ pé one night stand nìyá òun yẹn, ẹ kọ́ ọ̀rọ̀ fi yẹn sí káwọn panelist yìí máa give submission wọn lórí ẹ̀.
Ẹ bá mi send ẹni bá rí fídíò yẹn lọ́wọ́, ẹ máa bá mi send ẹ wá.
Ṣùgbọ́n yẹn ní ká máa ṣe fún wọn, máa lè ní ẹ ti pọ̀ jù lọ́jọ́ àwọn show tó ti ṣe fáwọn ẹbí ẹ̀ tó ti ń bù yẹ, òun ní kẹ́ ṣe, òun ní kẹ́ máa play fún.
Ẹ ṣe gan, good, good. Àwọn eléyìí ti wo fracas, wọ́n ti wo fracas.
Infection yẹn dùn, ẹ play infection yẹn gan dùn, ẹ play infection yẹn.
Ẹjọ́ yẹn ló dùn ó ẹ́ńtà ẹ̀.
Ẹ jọ, hold on, ẹ hold on, bánú sọ.
Mo fẹ́ sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ kọrin.
Close my
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Ṣẹ̀rẹ́ àwọn panelist yín lẹ̀, ẹ̀yẹn ṣáà máa fún wọn ní gbogbo ohun tán bá fẹ́. Tẹ bá rántí, ṣé mo pé the other time tó sọ pé wọ́n bribe ọlọ́pàá, wọn bribe ọlọ́pàá, tọ́mọ àlè yẹn tẹ́nu ẹ̀ ń ṣe pérépéré péré lórí platform yín jọ yẹn. Ẹ bí léèrè kankan, kò lè dáhùn gèrè jọ yẹn. Ìgbà tó ní kọ́ lọ pé VDM, wọ́n sọ pé the music ló máa lè reach èèyàn VDM. Ṣé mọ̀ pé ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ léraléra ń jọ yẹn pé ṣé ó ní evidence lọ́wọ́ tó máa mú síta, tó máa tẹ̀ sínú pépà, tó mú evidence ẹlẹ́dẹ̀ ni?
No.
Kò ní nǹkan kan ní lọ́wọ́. Ṣó ti yẹ yín sìn? Ẹ wo, Ọlọ́run ti ṣe yín lólórí ẹbí. Ṣé mo pé ọ̀rọ̀ Dàmọ́lá tó jáde, ṣé mo pé platform yìí ló ti bẹ̀rẹ̀? Àbẹ́rẹ́ rántí pé orí show yín náà ti sọ́jọ́ yìí pé ní tó bá ní anything lọ́wọ́, wọ́n fi fowó lé lórí. Ẹ Ọlọ́run ti ṣe yín lólórí, ẹ jẹ́ kó ṣòṣì ẹ̀ kiri. Onítẹ̀mí wá fẹ́ kọ̀ fẹ́. Ìyàwó dé, ọmọ onígbèsè tó fẹ́ jẹ lérú.
Ẹni wọlé wọn wọlé òṣì, ìyá tó bí lọ́jọ́ dájúdájú kì í gbà o. Ah, hey, hey. Ah, baddest caller, you are baddest caller. Ó ń lo léèsì owó, ó ń lo léèsì, oge ti dé. Ó ń lo léèsì, oge ti dé, kò sí lọ́wọ́ rẹ̀ o. Pọ̀kí lábíyá ló fi ń ṣorí o. Igi dá ẹyẹ fò obìnrin, àdójúkọ kọróṣọ, wọn kì í gbọ́ ohun tọkọ bá ń wí. Ó ṣe ó dá ìyàwó oníranù, àní o má ṣòṣì mọ́, òun ò fẹ́ ṣe é. Igi dá ẹyẹ fò obìnrin, àdójúkọ kọróṣọ, wọn kì í gbọ́ ohun tọkọ bá ń wí. Ayé mi, tèmi bá mi. Ìbànújẹ́ ò sí láyé mi, èmi máa drag yín, ẹ̀mí yín á fẹ́ bọ́. Ṣe ń wáìnì mi.
Ẹ má bẹ̀rẹ̀.
Ọyọ́ Sister Zainab, mò ń gbọ̀rọ̀ yín, mò ń gbọ̀rọ̀ yín, Sister Zainab.
Àti fẹ́ ẹ ṣàwọn èèyàn lẹ́ẹ̀kan drag ẹ̀. Fracas bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ n sáré ṣàlàyé fáǹtì Debbie ẹ̀jọ́ nítorí Ọlọ́run gẹ́gẹ́ bí olófòfò amẹ̀bọ Sọlọ́ Mákindé àdúgbò.
Ní tó ṣẹlẹ̀ ní wípé olórí burúkú ti kábọ̀dì oníyalé oníkùnsẹ́ bíi kó sí Adélábù àbọ̀dá láti títí gbé pọ̀.
Hello. Yeah.
Àárín yẹn kò ṣe pé kò lẹ́fídẹ́ǹsì. Ẹ bá rántí pé tó bá ti ń ṣe show, ó ti sọ rí wípé tóun ṣe ń bú àbúrò òun yìí. At the end, tó bá máa tó bá wọ́n bá fi lè lọ gbà mú, ojú òun ò ní fẹ́ gbà. So ó ti mọ̀ tẹ́ bá ló ti tó ń tẹnu mọ́ pé kí Yọ̀mí lọ sí ọ̀gbọ̀nbọ̀ ọ̀gbọ̀nbọ̀, ó ti jẹ trap fún Yọ̀mí níbẹ̀. Kí tó leak out yẹn, òun ló leak it out. Òun ni double agent ni, òun ló leak it out. Tí wọ́n ti mẹ́tò kò sí ni àdúrà autism ni. Tó bá mú débẹ̀, ó máa ta Wùnmí. Wùnmí ló ń protect nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wùnmí ló ń protect, Wùnmí ló ń protect nǹkan tó ṣẹlẹ̀ gbọ́ngàn nìyẹn.
All right.
Ó ti mẹ́tò pé ibi táwọn fi lè fa gbùngbùn máa fa gbó nǹkan tó ṣẹlẹ̀ gbọ̀ngàn yẹn pé òun máa kú da ọgbẹ́ ní tì òun nìyẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé jàre, ẹ̀yin kọ́là mi tó gbá ski.
Bóyá Sister Zainab ló ń gbọ̀rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má gbé kọ́ kọ̀ọ̀kan mọ́.
Tó Ẹ jẹ́ n sáré ṣàlàyé, ẹ jẹ́ n sáré sàmẹ̀bọ yẹn fáǹtì Dẹ́bí, ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ àǹtí Dẹ́bí, ẹ ṣáà ti mọ lórí burúkú ti kabọ̀dí omi yalé oníkùnsẹ́ bíi pósí Adélábù. Ó tún mú bọ̀dá láti ń ṣe ló tún mú wọn sẹ́nu bí oyin, tó bẹ̀rẹ̀ sí ní bú wọn, tó ń drag ọmọ wọn, tó drag ìyàwó wọn. Ẹ mọ̀ pé bàbá ń sọ fún bọ̀dá láti wọ́n mọ̀ ní pé irọ́, ẹ fi kàrí mọ́lẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹ̀ ní bíbá yìí. Bọ̀dá láti gọ̀mọ̀ kó tóyùn gbà tí ìyàwó wọn dé níyàwó wọn wá ṣàlàyé fún wọn pé à kí ló tún ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Kàrímọ́? Wọ́n tún wá sọ débi wípé èmi náà báyìí ṣe ló tún mú mi sẹ́nu bí oyin tó tún lá mi làbà. Torí ẹ̀ làwa náà ṣe wá kó fún Kàrímọ́ lè ní ẹgbàá wá lọ́wọ́ Kàrímọ́, àmọ́ ń tà ṣe fún lórí burúkú omi yálé o.
Tí o Sister mi ti wá sí live bọ̀dá láti lé ní.
Sister ẹ wò.
Sister yín èwo?
Ìyàwó yín, ìgbà tán nígbà tí ìyàwó yín tún dé.
No, ìyàwó mi dé, o mọ̀ kó travel láti jọjọ yìí.
Wọ́n travel, wọ́n lọ Nàìjíríà. Àwọn náà wá rí ṣó tí Kàrímọ́ ṣe oníkùnsẹ́ tí ó ní life tó péré ní nọ́ọ̀sì tó wá jọ bless lórí social media.
Ṣé rí bọ̀dá láti? Ṣé rí ibi tí mo ti dá òtún Kàrímọ́? Ṣé ẹ mọ̀, ẹ̀yin gan mọ̀ pé for the first time, ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ pé mi ò accept ẹ̀. Ẹ pè mí wọ̀nà wọn ní pé nǹkan báyìí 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 lẹ fẹ́ ni mo fi accept. Ẹ mọ̀ pé mi ò gbà tẹ́lẹ̀, ẹ pè mí wọ̀nà wọn ni. Then ibi tí mo tún ti fẹ́ bàjà lọ́jọ́ kan, lọ́jọ́ tó sọ pé kí Wùmí lọ sọ́dọ̀ bàbá, kó lọ bẹ bàbá ni wọ́n wò pé òkè kí Wùmí lọ ṣé settlement ni wọ́n wá sínú justice. Ibẹ̀ ni mo ti wò pé Kàrímọ́ wà fún justice. Ṣé mo pé mo kó fún lọ́jọ́ yẹn? Ẹ tún kó fún mi lọ́jọ́ yẹn ni tí mo tún fi step down, tí mo fi step down fún, tí mo fi sọ̀rọ̀, tí mo fi sọ anything mọ́.
Ọmọ àbínú.
Mo mọ̀ pé lady yẹn, bóyá lady ni, bóyá woman, bó nìkan tó jẹ́, mo mọ̀ pé kò wà straight forward. Mo mọ̀ pé kò wà straight forward, but mo kàn ṣáà mi ìfẹ́ ṣẹ̀yìn, so ni mo kàn fi tẹ́ sọ pé ìgbà yẹn sọ pé nǹkan tẹ́ fẹ́ gbà lọ́kàn pé ẹ so
Ṣé ẹ gbọ́? Hold on, hold on, hold on, níbi tó dé ẹ. Ṣé ẹ gbọ́ nǹkan tí Karen tí Deborah sọ? Nígbà tí mo pè kó má dàbí pé mo take action without letting my followers know. Kí ni mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ náà, tó bá rántí?
Ẹ lẹ fẹ́ fọgbọ́n gba evidence lọ́wọ́ ẹ̀.
Ìgbà tí mo dẹ̀ romance wèrè, tí wèrè náà ṣe ń wọ evidence lọ́wọ́ tèmi, èmi ń béèrè evidence lọ́wọ́ ẹ̀, òun náà tún béèrè lọ́wọ́ tèmi. Mo á gbà á. So ó tiẹ̀ ní nǹkan kan lọ́wọ́ ló dẹ̀ wá jáde tán tó yẹn bẹ́ẹ̀ pé bóyá o ní nǹkan tó lè help wa, nǹkan tó lè gbé wa dé ilẹ̀ lérí, tí mo dẹ̀ ti rí tó tún wá lọ bá onílé jà fún yín pé onílé sọ pé àǹtí Kàrímọ́, tẹ bá ní nǹkan tó lè help justice lọ́wọ́, kẹ́ ẹ ṣe kí ni, ẹ má hesitate láti kó sílẹ̀. Tó wá lọ bá onílé jà fúnru language bẹ́ẹ̀ yẹn, ìyẹn ti mí pé ò ní nǹkan kan lọ́wọ́. Ìwọ gan ṣe ń wá nǹkan kan, ò ní nǹkan kan náà dà báyìí, kò sí lọ́wọ́ ẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe ya àdúrà wípé mi ò lè máa romance ọmọ tí ò wúlò fún mi, tí mo ti torí ẹ̀ lọ́ta, tí mo ti torí ẹ̀ lọ́ta, tó yẹ pé lórí pé òun wá bí báyìí, ó dẹ̀ like kó dé, kó like kíní kan jẹ́ sọ for the first time. Ó like kó jókòó sórí platform, kó wá occupy, kó occupy ó kẹ́. Tó bá ti gun orí platform yín báyìí, tí show yín ò bá tán, kò ní bọ́lẹ̀. Tó bá gun orí platform yín báyìí, tí show yẹn ò bá tán, kò ní bọ́lẹ̀.
Nǹkan táwọn yẹn
Ẹjọ́ máa parí show yẹn ni, ẹjọ́ máa parí ẹ̀ ni.
Ó like control. Ó like control.
So ó lè like kó máa lọ respond sáwọn comment, kó máa bá àwọn followers mi jà. Ibi tí mo ti ń fura nìyẹn. Ìgbà tó ti ń bá àwọn tó ń follow mi jà, tẹ bá rántí jọ tá a máa bẹ̀rẹ̀, mo ní wá Kàrímọ́, ẹ ó dàn, mo ní Kàrímọ́, mo ní náà o ní ò bá mi jà, ó ti ń bá àwọn followers mi jà, ó ti ń bá mi jà nìyẹn. Ah, ó ti ń bá mi jà already. Tó bá ti ń bá àwọn followers mi jà, ó ti ń bá mi jà.
Ìyẹn la fi bẹ̀rẹ̀. So inú mi dẹ̀ dùn pé Kàrímọ́ Deborah sọ nígbà tí mo pe Deborah lẹ́yìn, mo ní, "Deborah," mo ní, "wá o, ọmọ yìí, jẹ́ ká ṣe bí ọ̀dẹ̀ ni, torí mo mọ̀ pé òun ló lè gbà náà jẹ." Mo ní ajá wò bóyá ó ní nǹkan lọ́wọ́, ká gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, so ká lè rìnrìn àjò yìí. Ìgbà tá a dẹ̀ romance, àgbà náà béèrè nọ́mbà, òun sá kó tó fi nọ́mbà lẹ̀. Ẹgbọ́n náà, ṣé ẹ̀dọ́nà bí renew? Ṣé mo jẹ̀bi tí n bá ṣe irú relationship bẹ́ẹ̀ yẹn? Ṣé mo jẹ̀bi?
Ẹ tí ẹ jẹ̀bi. It's for the cause, it's for the right cause, it's for justice.
Láti Láti ẹja gbó lójú, ẹ dákun, ẹ bá wa play infection yẹn lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹjọ́ nítorí ọ̀rọ̀.
Wọ́n ti ẹ̀ṣẹ̀ send ẹ̀ wá wọlé ni. Mò ń bọ̀, mò ń bọ̀.
Ah, Olúwa, ọmọ yẹn sí ká Olúwa. Wọn ò dẹ̀ wá rẹ́ni tó máa help ẹ̀ l'Amẹ́ríkà yìí.
Àgbàgbọ́ yín ló dẹ̀ ń drag lọ́wọ́ sí i.
Ọlá ẹsẹ̀.
April 4th, 2024.
Promise tó kó bá Wùmí, ṣé mọyì infection tí Wùmí treat fún Promise?
A few moments later.
Èmi gan gbọ́ tiẹ̀. Tó bá ń gbọ́ tèmi, èmi gan gbọ́ tiẹ̀. Wọ́n ti ní tó bá wọlé, àrà tó máa dá. Èmi gan gbọ́, èmi gan gbọ́. Tó bá kóbìnrin, ó mì pò kóbìnrin nínú marriage. Tó bá kóbìnrin, ó mì pò kóbìnrin. Mi treat infection fún ẹ nínú marriage yìí.
Ah.
Because you are quick to sọ pé kínní ẹ ọ́n tí kò ń ṣe ṣìnà ní ṣe bó ń ṣe ṣìnà ni. Mi ò treat infection lórí ṣìnà ẹ tó ń ṣe.
Ah.
Àbí mi treat infection lórí ọ̀rọ̀ ṣìnà ẹ nínú marriage yìí? Àbí ta ni mo ti lọ gbé infection tí mo
Ọkọ ẹ̀, ọkọ ẹ̀.
Ọkọ ẹ̀ ní.
Ìjàpá náà máa ń pọkọ̀
Ìjàpá.
Bọ́dá láti ẹjọ́ ẹ pause ẹ̀ náà, mò ń gbọ́ lè for the first time. Ẹjọ́ ẹ hold on, ẹjọ́, ẹjọ́ sà, ẹjọ́ mà. Bọ́dá láti ẹjọ́, mò ń gbọ́ for the first time. Ẹjọ́, ṣé báwo ló ṣe ṣé lórí sọ̀rọ̀ ti sọ pé fún ọkọ ẹ̀ ní àbí? Mi understand.
Ẹlẹ́sìn Kàrímáǹtì jẹ́ bí orí ṣòro ti.
Ah, SK, èmi gan ṣe ń gbọ́ for the first time ni. Kàrímọ́, I mean Deborah, èmi náà ṣe ń gbọ́ bó ṣe ń gbọ́ ìrèmí gan ṣe ń gbọ́.
Mò ń gbọ́ for the first time báyìí ní àìsàn.
Àní bí ó ṣe ń gbọ́ lèmi náà ṣe ń gbọ́. Àbúrò lèmi rò, àbúrò nìkan lèmi rò pé ó ní infection. Èmi ò mọ̀ pé ẹ̀gbọ́n náà ní infection.
Ṣé orí show live ló ti sọ ni àbí
Orí live ni, orí live ní ti ń ṣẹ̀sìn. Olórí ibó ti wà kárí ìdèwé olórí ibú.
Lórí ẹ̀sàdúró eléyìí lórí live.
Ó dà pé wọ́n ní VN, wọ́n ní VN.
VN, VN.
Wálé.
Mo ń bọ̀.
Tó bá ń gbọ́ tèmi.
Jẹ́ ká nínú, jẹ́ ká gbọ́ níbẹ̀rẹ̀ náà, jẹ́ ká gbọ́ níbẹ̀rẹ̀ náà.
April 4th, 2024.
Ọmọ ẹ Promise tó kó bá Wùmí, ṣé mọyì infection tí Wùmí treat fún Promise?
A few moments later.
Èmi gan gbọ́ tiẹ̀. Tó bá ń gbọ́ tèmi, èmi gan gbọ́ tiẹ̀. Wọ́n ti ní tó bá wọlé, àrà tó máa dá. Èmi gan gbọ́, èmi gan gbọ́. Tó bá kóbìnrin, ó mì pò kóbìnrin nínú marriage. Tó bá kóbìnrin, ó mì pò kóbìnrin. Mi treat infection fún ẹ.
Wá, kí ló dé? Ṣebí ìyá ẹ̀ ló fẹ́ fún ẹ? Ṣóun ló tòsí ẹ ni? Ṣebí ìyá ẹ̀ ló fẹ́ fún ẹ? Abáni wọ́n bá wọ́n ṣàbá tòsí ẹ ni. Ṣó ó nífẹ̀ẹ́ the natural, ó rí ẹ, ó fall in love pẹ̀lú ẹ nígbà tó rí ẹ ni?
Tí ẹ ti ẹ̀ gbọ́, bọ̀dá láti, tí ò bá ń ṣe pálátẹnujẹ ni bọ̀bọ̀ Akeem yẹn náà tí ò ní taste, ah, ó wá jẹ́rú ọmọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ gbọ́ tán, bọ̀dá láti máa play ẹ̀ lọ. Ah, wọ́n yóò ń drag mi lọ́wọ́, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Obìnrin nínú marriage. Tó bá kóbìnrin, ó mì pò kóbìnrin. Mi treat infection fún ẹ nínú marriage yìí.
Ẹ
Because you are quick to sọ pé kínní ẹ ọ́n tí kò ń ṣe ṣìnà ní ṣe bó ń ṣe ṣìnà ni. Mi ò treat infection lórí ṣìnà ẹ tó ń ṣe.
Ah.
Àbí mi treat infection lórí ọ̀rọ̀ ṣìnà ẹ nínú marriage yìí?
Ah.
Àbí ta ni mo ti lọ gbé infection tí mo treat wálé?
Ah! Ah!
Ṣọmọye infection tí ọmú ẹ Promise tó kó bá Wùmí? Ṣọmọye infection tí Wùmí treat fún Promise?
Hey, òun ni ó ti tán.
Ẹ dákun, ẹ yẹn sáré sọ̀rọ̀, bọ̀dá láti.
Àwọn infection family.
Ẹ infection family.
Àǹtí Debbie, bó lẹ ṣe mọ tí mo fẹ́ wí?
Àwọn apààyàn family. Àṣẹ gbogbo.
Family tí wá jólógun infection báyìí torí ọ̀nà
Bọ́dá láti, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ jẹ́.
Èmi ò kó àrùn lórí ìyàwó mi rí, mi ń treat infection lórí ìyàwó mi rí. Ẹ
Olòṣì kan wà láìfù yìí tó ń gbé kámẹ́rà, tó ń gbé sójú yìí. Àti Zainab, olòṣì, ó ti lọ kú kíní sójú, ó ní kán wo làyín, ó kọ́ sójú, ó kọ́
Báyìí, ìlà tẹfà sójú, ó lọ fi èédú kọ ìlà sójú ọgbẹ. Ẹ máa ranjú mọ́ dáadáa, ẹ máa ranjú mọ́ àti Zainab, ẹ ranjú yẹn mọ́ dáadáa. Olórí burúkú ni àti ìyá Fáfúnmiláyọ̀ yẹn, olórí burúkú ni ìyá yẹn. 5,000 tó ń fún wọn ò jẹ́ kó gbádùn. 5,000 tó fún wọn Fáfúnmiláyọ̀ kò jẹ́ kó gbádùn. Owó ṣe máa ó ní kó fún yín pressure àti ìyá ọ̀rọ̀ ọ̀bọ̀. Àwọn olórí burúkú táyé wọn sì bá gbogbo private account wọn wà. Ayé tí wọ́n bàjẹ́ sórí social media. Bọ́dá láti no justice for Mohbad throughout this week. A máa báyé Kàrímọ́ jẹ́ sórí life yìí.
Ló bá tán.
No justice for Mohbad throughout week yìí, a máa bá yé ẹ̀jẹ̀ yìí.
Alright.
Ẹ̀yin ẹ̀sẹ̀ mọ̀ yẹn, alátẹnujẹ mà nìyẹn, bábíàlà.
Ta ni?
Yọ̀rọ̀ bọ̀.
Oh.
Àwọn yẹn kan tó máa jẹ bí 20,000 tó ń fún wọn 10,000 yẹn ń jọ wọn.
Bábíàlà nìyẹn.
Ẹ̀gbọ́n nǹkan tí iṣẹ́ ẹ̀gbọ́n nǹkan tó nílé wí nípa yẹn, ìyẹn wá bóyá fẹ́ wọ Amẹ́ríkà by force by fire ni. Ó rò pé bọ́n ṣe máa ń wọ Amẹ́ríkà nìyẹn, just like that.
Ó ń bọ̀. My 12 ló pè.
Kí ni ìyá Ìbàdàn tún kọ sójú wa, ìwọ lọ́hùn?
Ẹ wo, ẹ gbogbo èyí comment section, mo rí comment yìí. Ṣé ẹ rí ẹni tó bá hùwà ìpè
Ẹ ló bọ́lá láti ẹ pẹ̀lẹ́ sà.
Hello. Alright.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ sà.
Ẹni tó bá hùwà ìpè máa mú mi ò hùwà èpè. Ẹ
À ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́.
Èpè ló ẹ ogun ló máa ṣi ní mú.
Yes sà. Kàrímọ́ ni mo fẹ́ ránṣẹ́ sí because ó ń ṣe show fún yín. Kàrímọ́ ó ń screen, mo dẹ̀ fẹ́ kó máa gbọ́. Kàrímọ́, máa gbọ́ nǹkan tí mò ń sọ o, ó máa ṣẹ̀ sí lórí social media yìí. Wàláì, ó máa ṣẹ̀ sí gbogbo àwọn àgbààgbà justice for Mohbad tó ń bú. Ó máa ṣẹ̀ sí ìwọ, ó máa ṣẹ̀ sí tọmọtọmọ. Ọ̀gbọ̀n ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ burúkú, ọmọ òṣì, ọmọ tí ò ní ìyàtọ̀.
Ẹ mọ tẹ́mi máa ṣe fún máa fún ní sleepless night, sleepless night.
Ó máa ṣẹ̀ sí.
Máa fún ní sleepless night.
Bọ́dá láti dàgbà fún ẹ láti bú, ó máa ṣẹ̀ sí àwọn Sister Zainab tó ń bú, gbogbo àwọn èèyàn tó ń bú lórí social media yìí, ó máa ṣẹ̀ sí tọmọtọmọ. Ó máa ṣẹ̀ sí ìwọ ọmọ òṣì, ọmọ tí ò lọ́kọ, tí ò ní ara, tí ò lẹ́bí, ìwọ olórí burúkú, ọmọ òfò, ọmọ tí wọ́n tọ́, wọ́n tọ́ ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe fún ẹ ní oní ẹ̀ ìjàpá fẹ́, ìjàpá ló lè fẹ́. Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ játijàti, olórí burúkú. Ìwọ ń screen record, ìwọ ọmọ òṣì, ó ní òwà US, ó wà US, olóhùn ṣe nọ́ọ̀sì, nọ́ọ̀sì, nọ́ọ̀sì òṣì, nọ́ọ̀sì òfò, ọmọ játijàti, o ò ní bàbá, o ò ní ìyá, ìwọ ọmọ òfò, ìjàpá ló lè fẹ́, ó dẹ̀ máa ṣẹ̀ sí tọmọtọmọ ni lórí social media yìí. Wà láìtàláì, ó máa ṣẹ̀ sí tẹbí tará tọmọtọmọ ni. Ọ̀bẹ tó ń fi hàn lórí social media yẹn, ó máa fi pa gbogbo àwọn ọmọ ẹ. Ìwọ ọmọ òfò, ọmọ játijàti, ọmọ àdánù, ọmọ olórí burúkú. Ó ń screen record, ó ń gbọ́, ó máa ṣẹ̀ sí ni lórí social media yìí, ó máa ṣẹ̀ sí orí show ló máa kú sí. Ìwọ ọmọ játijàti, ọmọ àdánù, ọmọ òṣì, ọmọ òfò, olórí burúkú, ọmọ àlè, ọmọ òṣì, ọmọ Jùmọ̀kẹ́ olóṣì.
Thank you, ẹ ṣé jà.
Ẹ ṣé.
Kàrímọ́, Kàrímọ́, wọn ló ń ṣe Kàrímọ́, wọn ló ń ṣe Kàrímọ́, wọn ló ń ṣépè fún
Picture family ẹ wà ní private nǹkan tiẹ̀, kò tí ì ṣe ní private àtọ̀ rárá, ibi tó gọ̀ sí.
Onílé o, èmi ò tiẹ̀ mọ̀ pé ìyá Ìbàdàn yín fine dáadáa báyìí ṣá. Ẹ̀ẹ́n.
Ọlọ́run.
Mọ̀ pé obìnrin fine dáadáa báyìí kẹ̀.
A fine baby.
Ọmọ mi kan rẹ́rìn. My baby is laughing.
Kàrímọ́, wọn ló ń ṣépè fún Kàrímọ́, wọn ló ń ṣépè fún àkọ́bí àtàyànlí ẹ. Kàrímọ́, wọn ló ń gègùn, wọn ló ń gègùn fún àkọ́bí àtàyànlí ẹ.
Gbé débẹ̀ àkàrímọ́, ó yá, Deborah sọ̀rọ̀.
Ah, Kàrímọ́ ọmọ Ògúnbádéjọ, wọn ló ń ṣépè fún àkọ́bí àtàyànlé.
Bá mi ka é kéfì.
Ó dẹ̀ mọ̀ bí mo ṣe máa wá fún ẹ for the first time nígbà yẹn o, kó tó di pé ó parọ́ wá sínú justice. Ó mọ̀ bí mo ṣe máa ń wá fún ẹ. Mo tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn, ó fẹ́ forí gba ẹ̀gún.